Òtítọ́ ní gbórílẹ̀-èdè ga. Àìṣòtítọ́, àìlèsòdodo tíjọ Kérúbù Séráfù tó jìnnà sí, ṣé kò pa ìjọ Kérúbù Séráfù, ṣé kò pa lára? Ọlọ́run Mósè Orímọládé, ó máa rí mi o, orí pé mi ò fẹ́ jẹ́ kí ìjọ Kérúbù kò bàjẹ́, torí ẹ̀ mo ṣe pariwo. Ọlọ́run Mósè Orímọládé, máa tì mí lẹ́yìn o. Ọlọ́run Mósè Orímọládé, má tì mí lójú o. Nígbà tí èèyàn fẹ́ bọ́lẹ̀ lórí òkè tàbí lórí òkè ẹ̀mí ni, tàbọ̀ fẹ́ tù lára ni, tí wọ́n wá ń bu omi lẹ̀ tó ń tẹ omi kọjá, ṣé ká kọ́ sọ yìí pé omi la máa kọ́ tẹ̀ka tó tẹ yanrìn, tàbí yanrìn la máa kọ́ tẹ̀ka tó tomi?
A ó kù sí dẹ̀dẹ̀ lóòótọ́, bẹ́ẹ̀ ni.
Ó mà ṣe o, ìbànújẹ́, ìbànújẹ́ ó dé bá mi lórí fọ́nrán tí mo rí yẹn. Ó ní ẹ wo fọ́nrán yìí o, àwọn tí ẹ̀ ń sọ leléyìí, àwọn kọ̀ǹda nínú ìrẹsì, àwọn aláṣọ funfun tẹ̀ ń sọ leléyìí. Kí ni ìtumọ̀ omi tí wọ́n ń bù lẹ̀ tí ẹlẹ́mìí wá ń tẹ̀ kọjá nínú ètò àti ìlànà inú ìjọ Kérúbù wo ni ó wà? Tẹ́ ẹ bá lọ worú ẹni tí ó ń tẹ omi kọjá yẹn, tí ó bàjọ́ lọ́sùn àjọ lọ́mọlú. Ẹ sì máa post ibi tẹ́ ẹ ti ń bá yàwó oníyàwó sùn, tẹ́ ẹ máa post ẹ̀ síta. Ẹ ti post ẹ̀ tán kẹ́ ẹ tó mọ̀ yìí pé ọwọ́ pálábá yìí ti ségi. Ẹ ti post ẹ̀ tán kẹ́ ẹ tó máa mọ̀ pé òṣì àtorí burúkú, òfò àti àdánù ó ti wọlé tọ̀ yín. Irú eléyìí tó bá lọ dájọ́ lẹ̀, ó lè pè ní Olómìdé Spiritual Church, ó lè pè ní Ọlọ́sùndé Sianet Church. Ẹ ti lórúkọ lẹ̀ kórúkọ tó dé. Kí ló dé tí à ń hùwà bíi ẹni tí ò mójú tí ò mọ̀ra bíi tolóko ńlá báyìí? Àbí nítorí pé àwọn àgbààgbà ti sùn, àwọn àgbààgbà ti jẹ́ dòdò, wọn ò lè sòdodo mọ́, lóníkálukú ṣe ń ṣe nǹkan tó wù ú. Inú ilé èèyàn lèèyàn tó ń jẹ èkúté onídòdó. Gbogbo yín pátápátá, àwọn alàgbà yín, àwọn tẹ́ ẹ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ mọ bí wọ́n ṣe ń dọ́gbọ̀n ra wọn. Ẹlòmíì ṣẹlẹ̀ tó burú jẹlé lọ. Ṣùgbọ́n kí ni ìdí àti túmọ̀ tí ẹ wá ń ṣerú nǹkan báyìí, tẹ́ ẹ tún wá ń post ẹ̀, ẹ̀ ń ṣe fídíò, ẹ̀ tún ń post ẹ̀, ẹ̀yin náà ń fi ẹlẹ́yà ara yín síta? Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní ibi gbogbo tí ẹ ti ń wò wá. Ìkànnì Òkodoro Ọ̀rọ̀ ní mídíà, ibẹ̀ gangan náà ni ẹ já sí. Abẹ̀yìn arọ̀yìn pé bí ẹ ṣe ń bá wa wo àwọn fọ́nrán wa yìí, ẹ máa tẹ̀lé wa lórí ìkànnì ayélujára wa. Lórí Facebook wa wà ní Cubase Master bracket Òkodoro Yorùbá Television, lórí TikTok Òkodoro Ọ̀rọ̀ ní mídíà, lórí Instagram Òkodoro Ọ̀rọ̀ ní mídíà, lórí YouTube wa Òkodoro Ọ̀rọ̀ ní mídíà. Ẹ sì má gbàgbé láti tan notification button yín sílẹ̀ nítorí àwọn fọ́nrán mi tí ó máa máa jáde. Ẹ bá wa comment, ẹ bá wa like, ẹ sì bá wa share fọ́nrán wa yìí. Ojú tẹ fún wa kò ní fọ́, etí tí ẹ fi ń gbọ́ wa kò ní di. Ẹ ṣeun bí ẹ ṣe ń tẹ̀lé wa. Ẹ̀yin èèyàn wa káàkiri nílé lóko ní Nàìjíríà bá mi báyìí àti ní òkè òkun, ẹ kú ti mọ̀ pé tẹ́ ẹ bá ti rí wa báyìí, yàtọ̀ sọ́wọ́n fọ́nrán mi tí a bá fi lẹ̀, nǹkan tó bá fi lè mú wa tẹ́ ẹ rí wa báyìí, ẹ ti mọ̀ pé òótọ́, torí òótọ́ la ṣe jáde wá. Bíbélì sọ fún pé òótọ́ ní gbéni lékè, torí ẹ̀ la ṣe wá, àti pé a ò fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn wa kó kó sọ́wọ́, a ò fẹ́ jẹ́ kí ẹ̀yin èèyàn wa lọ torí bọ ìjọ tàbí ká ẹ lọ kúnlẹ̀ fún àwọn alàgbà tí wọn kì í ṣe tọlọ́run. Kí ni nǹkan tí mo mú wálé ní? Kí n tó sọ nǹkan kan, mo fẹ́ ṣó fọ́nrán kan fún gbogbo wa. Mo fẹ́ ṣó fọ́nrán kan fún wa. Ká kọ́kọ́ wo fọ́nrán yẹn náà ká tó wá sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ bá mi fi ìkàlẹ̀ sí, ẹ jẹ́ ká jọ wo fọ́nrán náà. Fọ́nrán náà lélẹ́yìí.
A ó kù sí dẹ̀dẹ̀ lóòótọ́, bẹ́ẹ̀ ni. Ẹ Jésù náà lẹ́ domílẹ̀ fún un, àbí Jésù kọ́ lẹ́ ń domílẹ̀ fún un? Ẹ rádaràda á àṣẹ. Kábíyèsí ọba obìnrin, ó dùn mí pé orin tó wà òkè, orin tó fine lẹ gbé sí abẹ́ rádaràda rádaràda ilé. Kí ni gbogbo eléyìí ń sìn torí Ọlọ́run? Ẹlẹ́mìí wa suara, ẹ̀yin tẹ́ ẹ̀ lọ́nú ẹ̀mí, ẹ wọ wáì, ṣé kérúbù ni àbísẹ̀lẹ̀? Kí ni gbogbo rádaràda yìí torí Ọlọ́run? Á mà ṣe.
Ah, ó mà ṣe o. Ẹ̀yin ẹ̀yẹ wájú àti rí fọ́nrán yẹn, ó mà ṣe o. Ìbànújẹ́, ìbànújẹ́ ó dé bá mi lórí fọ́nrán tí mo rí yẹn. Ó ní ẹ wo fọ́nrán yìí o, àwọn tí ẹ̀ ń sọ leléyìí, àwọn kọ̀ǹda nínú ìrẹsì, àwọn aláṣọ funfun tẹ̀ ń sọ leléyìí. Nígbà tí èèyàn fẹ́ bọ́lẹ̀ lórí òkè tàbí lórí òkè ẹ̀mí ni tàbọ̀ fẹ́ tù lára ni, tí wọ́n wá ń bu omi lẹ̀ tó ń tẹ omi kọjá, ṣé ká kọ́ sọ yìí pé omi la máa kọ́ tẹ̀ka tó tẹ yanrìn, tàbí yanrìn la máa kọ́ tẹ̀ka tó tomi? Kí ni ìtumọ̀ omi tí wọ́n ń bù lẹ̀ tí ẹlẹ́mìí wá ń tẹ̀ kọjá? Nínú ètò àti ìlànà inú ìjọ kérúbù wo ni ó wà? Tẹ́ bá lọ wo orú ẹni tí ó ń tẹ omi kọjá yẹn, tí ó bàjọ́ lọ́sùn àjọ lọ́mọlú, ṣé ẹ àti ń ṣe Ọ̀ṣun nínú ìjọ kérúbù Séráfù? Ṣé a ti ń ṣe Ọ̀ṣun nínú ìjọ aláṣọ funfun? Kí ni ìtumọ̀ omi tí wọ́n ń bù lẹ̀ tẹ́lẹ̀ mí, àbí ẹni tó lórí òkè ẹ̀mí ni, bóyá lórí òkè májẹ̀mú ni, tàbí ó sọ fíṣọ̀ ni, tó wá ń domi lẹ̀ fún tó ń tẹ̀mí kọjá? Àwọn nǹkan kan wà tí àwọn àgbàlagbà máa ń pè ní ìwà bàjẹ́. Ah, ó mà ṣe o. Mo sọnù fọwọ́ mi, mo ní ẹni tó bá lójú lójú máa tì. Kí ló dé tí à ń hùwà bíi ẹni tí ò mójú tí ò mọ̀ra bíi tolóko ńlá báyìí? Àbí nítorí pé àwọn àgbààgbà ti sùn, àwọn àgbààgbà ti jẹ́ dòdò, wọn ò lè sòdodo mọ́, lóníkálukú ṣe ń ṣe nǹkan tó wù ú? Ẹ jẹ́ ká jọ wò fúnra wa, ṣé nǹkan tó ń ṣe ìṣó dáa o? Ṣé nǹkan tó ń ṣe ìṣó bójú mu? Ṣé inú Ọlọ́run máa dùn sùúrù eléyìí? Inú dọ́kítì wo ló wà? Ìlànà wo ló wà wípé kẹ́ ẹ máa bomi lẹ̀ sílẹ̀? Irú eléyìí tó bá lọ dájọ́ lẹ̀, ó lè pè ní Olómìdé Spiritual Church, ó lè pè ní Ọlọ́sùndé C&S Church. Ẹ ti lórúkọ lẹ̀ kórúkọ tó dé, ẹ wá ń ba gbogbo ẹ̀ jẹ́. Ìyẹn dúró sápá kan. Ìtó tẹ̀lé ni wípé inú ilé èèyàn lèèyàn tún ń jẹ èkúté onídòdó. Gbogbo yín pátápátá, àwọn alàgbà yín, àwọn tẹ́ ẹ kọ́ṣẹ́ lọ́wọ́ ẹ̀, ẹ mọ bí wọ́n ṣe ń dọ́gbọ̀n ra wọn. Ẹlòmíì ìṣẹ̀lẹ̀ tó burú jẹlé lọ. Ṣùgbọ́n kí ni ìdí àti túmọ̀ tí ẹ wá ń ṣerú nǹkan báyìí, tẹ́ ẹ tún wá ń post ẹ̀, ẹ̀ ń ṣe fídíò, ẹ̀ tún ń post ẹ̀? Ẹ̀yin lẹ̀ ń fi ẹlẹ́yà ara yín síta, ẹ̀yin lẹ̀ ń bá Ọlọ́run mọ́ sórí mọ́ládé ló tẹ̀ kẹ̀kẹ́ ẹ̀ sì ṣe bẹ́ẹ̀ láti máa hùwà bàjẹ́ kẹ́ ẹ tún máa post ẹ̀. Ẹ sì máa post ibi tẹ́ ẹ ti ń bá yàwó oníyàwó sùn, tẹ́ ẹ máa post ẹ̀ síta. Ẹ ti post ẹ̀ tán, kẹ́ ẹ tó mọ̀ yìí pé ọwọ́ pálábá yìí ti ségi. Ẹ ti post ẹ̀ tán, kẹ́ ẹ tó máa mọ̀ pé òṣì àtorí burúkú, òfò àti àdánù ó ti wọlé tọ̀ yín. Orí burúkú tí ò níye òun lẹ̀ ń ṣe yìí o. Ẹ ti bà gbogbo ẹ̀ lójú jẹ́. Ṣé torí pé àwọn bàbá bàbá wọ́n rí òdodo lẹ̀, wọn ò lè ṣe? Oníkálukú yín ló máa ṣírò ohun tẹ́ ẹ gbálé ayé ṣe o. Ìbá ṣe rere, ìbá ṣe búburú, òní Bíbélì sọ, ó ní oníkálukú yóò rí ẹrù tiẹ̀. Kò sẹ́ni tó máa ré kọjá níbi ìdájọ́. Àwa sọ yìí pé a sọ òtítọ́ fún yín o, torí pé òtítọ́ ní gbórílẹ̀-èdè ga. Àìṣòtítọ́, àìlèsòdodo tíjọ kérúbù Séráfù tó jìnnà sí, ṣé kò pa ìjọ kérúbù Séráfù? Ṣé kò pa lára? Ah, ó mà ṣe o. Ọlọ́run mọ́sọ̀gìmọ̀ládé ó mà rí mi o. Orí pé mi ò fẹ́ jẹ́ kí ìjọ kérúbù kò bàjẹ́, torí ẹ̀ mo ṣe pariwo o. Ọlọ́run mọ́sọ̀gìmọ̀ládé máa tì mí lẹ́yìn o. Ọlọ́run mọ́sọ̀gìmọ̀ládé má tì mí lójú o. Àwọn pípù yìí, kọ̀ǹda ni wọ́n nínú rẹ̀ sí. Ẹ̀yin àgbààgbà nínú ìjọ kérúbù Séráfù, ṣé òfin tọwọ́ ṣẹlẹ̀ tó gbé jáde wípé kẹ́yìn kọ́kọ́ máa post nǹkan kan sórí ayélujára, ṣé wíwẹ̀ kò lè sí?
Ọlọ́run, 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 má má jẹ́ kíjọ Mósè Orímọládé kó bàjẹ́. Iṣẹ́ táwọn bàbá yìí ṣe, àwọn kọ̀ǹdà ti fẹ́ máa bàjẹ́, àwọn tó ń da yẹ̀pẹ̀ sí rẹsì, wọ́n ti fẹ́ máa bàjẹ́, wọ́n ti ń ba ìjọ Kérúbù Séráfù jẹ́. Èwo ni túmọ̀ eléyìí? Wọ́n ń bomi sílẹ̀ kọ́ máa tẹ̀ kọjá, omi la máa kọ́ tẹ̀ ká tó tẹ iyanrìn, ó di ọ̀gẹ́rẹ́. Iyanrìn la máa kọ́ tẹ̀ ká tó tomi, ó di ọ̀gẹ́rẹ́. Ẹ sì máa máa pọ̀fọ̀ lórí pẹpẹ níjọ Kérúbù Séráfù. Nǹkan tó dùn mí bẹ́ẹ̀ ni wípé ìjọ tí wọ́n forí mi sọlẹ̀ sí ni àwọn àgbààgbà tó ń ṣe òtítọ́, àwọn àgbààgbà tó ń ṣe òdodo, wọ́n ti lọ tán, ó wá ku àwọn àgbààgbà tí ò lè ṣòdodo. Ṣé ká sọ pé wọ́n fi ń joyè àwòdì, ẹ ò lè gbẹ́dìyẹ? Kàbí ká sọ pé nǹkan tẹ́yìn náà ṣe ni torí ẹ̀ lẹ́ẹ̀ ṣe lè kọ̀ǹtú ẹlòmíì, torí ẹ̀ wọ́n á sọ fún yín pé bàbá màmá ṣẹ́yìn náà kì í ṣe ṣóun ló wá jẹ́ kọ́wọ́ bàwí kó fà sẹ́yìn. Ẹ gbé ọkọ̀ tí Bíbélì sọ, ó ní ẹ má jẹ́ ká fọwọ́ bàwí wá sẹ́yìn lọ́dún àwọn ọmọdé, àwọn ọ̀dọ́ ló ń ba nǹkan yìí jẹ́. Ẹ̀yin bàbá bàbá látòrí òkè, gbogbo orí òkè tó wà nílẹ̀ Yorùbá, gbogbo orí òkè tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ bá wa dìde sórí ọ̀rọ̀ yìí o. Ìbàjẹ́ kérúbù yìí ti wá pọ̀ jù. Èwo ni túmọ̀ kọ́ ń bomi lẹ̀ tẹ́lẹ̀ mi ń tẹ̀ ẹ́? Ọlọ́sùndé Spiritual Church, Ọlọ́sùndé Kérúbù and Seraphim Church lẹ́sìn máa porúkọ ọjọ́ yín. Ẹ yẹ wa, ẹ bá a pé fọ́rọ̀ yìí, ẹ jẹ́ kó dé lókodoko. Ojú tó fún wa kò ní fọ́, etí tàbí ń gbọ́ wa kò ní di. Òkodoro Ọ̀rọ̀ ní mídíà, ire o.